Mo kí gbogbo wa, ẹ kú àárọ̀, ẹ kú ìsinmi òní. Mo kàn ní kí n fi nǹkan kan hàn yín ni. Ẹ wo floor mi leléyìí, ẹ wo jeans yìí, ẹ rí, tẹ bá wò dáadáa, ó sì clean. Ẹ rí, méjì nìyẹn nínú ẹ̀. Tẹ bá wò, ẹni yẹn gbé kalẹ̀, ó sọ́lẹ̀ ni. Ẹ rí báyẹn, dustbin nìyí, floor nìyí. Ẹ wo floor bó ṣe rí. Ẹ wo. Ó nìyẹn. Ṣé location 9 ẹnìkan tí lè sọ aṣọ nù? Nice jeans nìyẹn bó ṣe wà yẹn. But ara bá ṣe fẹ́ kí Yorùbá Nation rí tá à ń sọ fún yín nìyẹn tí ò yé yín. Mo ń dúró de lift nìyẹn kó wá gbé mi. Ẹ rí. Kò sí pé owó wà lọ́wọ́ èèyàn, but ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú dùnnú nìyẹn fi ń lò láwọn western world. Ẹ rí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gba òmìnira Yorùbá land. A sì máa show yín púpọ̀. Mo ń jáde lọ nìyẹn, kẹ́ mọ́ bá mi ká lọ. Mo ti wọnú lift báyìí. Ṣá, ẹ̀yin náà ṣe rí ìta nìyí. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe tẹ́ lọ. Ẹ wò ó. Ó nìyẹn. Ìlú nìyẹn. Ṣé ẹ̀ ń rí ìlú? Ẹ máa rí ìlú, ẹ̀mí yín gan á balẹ̀. Ẹ̀yin náà rí, inú yín á dùn. Ẹ wò ó. Òun ló lọ yìí, títì ló lọ yẹn. Ṣé ẹ rí gbogbo ẹ̀ bó ṣe lọ? Ẹ wò, dustbin room nìyẹn. Ṣé ẹ rí? Bá ṣe ní kí ìlú rí nìyẹn. Tẹ́yìn kan sọ pé Tinubu, Èkó, owó tó wà nínú Èkó, tó ń jáde nínú Èkó, ó ṣe gbogbo nǹkan tí àfihàn yìí ó ṣe. But ẹbí kan wá kó dání, òun àtàwọn ẹbí ọmọ àti ìyàwó àtọmọ, gbogbo wọn wá kó dání. Ẹ rí, ó dúró fún wa nìyẹn. Ká sọdá. Mo bí dá kó mọ́ dúró. Nítorí pedestrian náà pè fún ẹni tó ń kọjá, tó ń rìnrìn ẹlẹ́sẹ̀. Ẹ rí báyẹn sí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa bá wa ká lọ. Bridge ẹlẹ́sẹ̀ lélẹ̀ báyìí. A fẹ́ lọ mú lift tó máa gbé wa dé ìsàlẹ̀. Ẹ wò, ìsàlẹ̀ tá ń lọ nìyí. Ẹ rí báyẹn. In case tó bá fẹ́ gba step, step yẹn ló wà ní corner tẹ́ ń wò yẹn. Ẹ rí ìsàlẹ̀ yẹn nìyẹn. Bridge lélẹ̀. Ẹ lọ mú lift nìyẹn. Ẹ máa mú lift nísàlẹ̀. A tún ti jáde nínú lift kejì báyìí. Ìsàlẹ̀ tí mo fi hàn yín, òun nìyí. Ẹ rí, bridge yìí ni òkè tí a ti ń bọ̀. Step lẹ́ ń wò yẹn. Ẹ rí báyẹn sìn, ìsàlẹ̀ nìyí. Ẹ rí, láti inú ilé ni mo ti ń fídíò yín yẹn, mò ń jáde lọ nìyẹn. Kẹ́ẹ̀ náà máa wò building yìí. Ẹ wo building yẹn, òkè yẹn là á ti ń bọ̀. Another building ní ilé báyẹn sìn, òkè kẹfà ni kẹ́ tó lè mú títì yẹn. Ẹ rí, òun nìyí sìn fún àwọn ọmọ kéékèèké tó wà ládùúgbò. Arúgbó leléyìí náà ṣe lé fún ẹ wò. Ó lè jókòó, ó lè jókòó kó máa fi, ẹ rí, kó máa fi ẹsẹ̀ ṣe. Á jókòó ń bẹ̀, ẹ rí. Fún àwọn àgbàlagbà nìyẹn. Another títì leléyìí o. Títì kan ni mo ti fi hàn yín yẹn, olókè mẹ́fà àti wá sísàlẹ̀, òkè mẹ́fà sísàlẹ̀ báyìí. Ẹ rí, ẹ wo bó ṣe lọ. Ẹ wo bó ṣe lọ. Owó Èkó ṣe gbogbo eléyìí. But àwọn olórí burúkú kan kówó jẹ. Ẹ̀yin kan tó wá ń sọ pé kí wọ́n má bú wọn. Ó dàbí pé ọpọlọ yín ti lọ nílùú yẹn o. I'm sorry to say. Mo tún gbé yín lọ. Títì ẹlẹ́ẹ̀kejì ni a tún lọ, títì ẹlẹ́ẹ̀kẹta. Ẹ wo, títì ẹlẹ́ẹ̀kẹta la tún lọ yìí. Ẹ wo bridge mo fẹ́ fi hàn yín, but mi ò ní gbàbẹ̀. Ẹ rí, wọ́n ń ṣe lọ́wọ́. Lift ni ẹ rí àwọn èèyàn. A máa gun lift yẹn lọ sí ìkẹfà, no, márùn-ún, five story lọ down. Ìsàlẹ̀ là ń lọ. Ṣé rí ibi tẹ́ ń wò lọ́kàn yìí, school nìyẹn. Ẹ wò kejì náà tó tún to orúkọ gbọ́rọ̀ sọ́kàn yẹn, black yẹn náà, school òun náà. School ló rí báyẹn o. Primary school ordinary ni o, kò ń ṣe secondary o. Ẹ máa bá mi ká lọ. Èmi ò ní gba bí bridge yìí. Èmi á gba bí step. Bridge yẹn, wọ́n ṣe fún wọn tó bá lazy láti rìn. Ẹ rí báyẹn.
Wọ́n ṣe fún ẹni tó lazy láti rìn. Wọ́n dẹ̀ tún ṣe fún ẹni tó ń lo wheel chair, àbí kí lẹ̀ ń pè, tó ń lo bike fún ẹni tí aláàbọ̀ ara. Ẹ̀rí step lèmi ń gùn yìí. Ẹ wo step yẹn lè báyìí, ó sì lọ sálẹ̀ o. Ibi tẹ́ ti máa mọ̀ pé five story down. Ẹ̀rí another one tún nìyí. Òun nìyẹn. Ẹ̀rí báyìí, òun ló lọ yẹn. Another one tún nìyí. Bó ṣe ń lọ yìí ló ń lọ bí exactly floor kọ̀ọ̀kan. Ẹ̀rí, ṣé ń rí báyìí? Ẹ mọ̀ bá a kà lọ. Ṣé ń rí? A sì wà ń bẹ̀ o. A sì wà ń bẹ̀ o. Ṣé rí gbogbo àwọn ilé tí mo fi hàn yín yẹn? Gbogbo wọn ni wọ́n ní park. Eléyìí sì wá ṣe ń general park. Ó ní ibi tó lè jókòó ní. Ṣé ń rí báyìí? Àwọn ọmọ kéèké wọ́n á ṣeré ń bẹ̀. Ẹ̀rí, wọ́n sì ń wà nínú mall lọ́wọ́ báyìí ni. Èmi ti ṣeré lọ nínú mall, ẹlòmíì sì wà nílé. Tó bá máa fi di bí ọ̀sán nísìnyí báyìí nísìnyí, ẹ máa rí gbogbo wọn nínú yard yẹn, nínú park yẹn tí wọ́n máa ṣeré. Èmi tá a máa ṣe fàájì, a máa ṣe fàájì. Ẹ̀rí títí ẹlẹ́ẹ̀kẹta nìyí. Ẹ tún wo òun náà bó ṣe lọ. Ṣé ń rí? Èkó yín ṣó dáa tó yìí? Babylon olórí burúkú yín tẹ̀ ń sọ, tẹ̀ sọ pé Tinubu ń gbé. Ṣó rí báyìí? Ẹ lè bá tí láyé yín á fi dàrú, ẹ lè bá. 61 years, ẹ rí kankan ṣe. Ẹ wò ó, òun ló lọ yìí. School nìyí o. Fún ọmọ secondary school tó jáde tó fẹ́ ṣe technical school. Gbogbo ẹ̀ òun náà ti yà sára ẹ̀ yẹn. Ẹ̀rí school kan tún nìyẹn. Ẹ wò, òun nìyẹn. IVE tẹ́ ń wò yẹn, school nìyẹn báyẹn ń sìn. Ẹ wò, school yín wò lórí báyẹn. Ẹ máa bá mi kálọ. School kan náà tún nìyí. Ṣé rí? Gbogbo school yẹn ló ní AC in case tóru bá mú. Ó dẹ̀ tún ní heater náà in case tó tutù bá mú. Gbogbo course tẹ́ lè ṣe, òun ni ó wà lára school yẹn, ló wà lára fence yẹn rí. Bó jẹ́ orin ló fẹ́ ṣe ni, everything tó bá fẹ́ ṣe, òun náà lélẹ̀ náà, school náà tún lélẹ̀ tẹ́ ń wò yẹn tí mo kàn fi hàn yín nìyẹn. Ẹ rí bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wò, ilé nìyí, ilé nìyí báyìí. Another títì mo tún wà yìí báyìí sí. Ẹ wo títì bó ṣe lọ. Ṣé rọ́pàrùn yẹn náà fi ń ṣe construction. Wọ́n fẹ́ ṣe àwọn nǹkan nínú building yẹn, wọ́n máa tò sókè kí wọ́n á fi lè gòkè. School tí mo fi hàn yín sí nìyí. Ẹ tún wo èyí tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, KCC yìí. Ṣé ẹ tún rí báyìí? College lòun náà. Bó ṣe jẹ́ nìyẹn. Wet market, tẹ́ bá ń gbọ́ wet market, ibi tí wọ́n ti ń ta àwọn èso, ẹja tútù, ẹja gbogbo ẹ̀. Wọ́n ń pè níbi, a máa ń pè ní wet market. Òun nìyẹn, wọ́n sọ pé welcome. Ẹ máa bá mi ká lọ. Inú wet market nìyí, mi ò fẹ́ wọ bẹ̀ púpọ̀. Ẹ kàn jẹ́ nǹkan kan hàn yín ni. Ẹ wò, inú wet market lélẹ̀ báyìí ráwọn ẹni. Òun nìyẹn. Gbogbo ẹ̀ nìyẹn. Ẹja, ṣé ń rí? Nǹkan tán pè wet market, ẹ wo ilẹ̀, kò sí pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ bíi ti yín o lẹ́yìn olórí burúkú tá gbélé ayé lé lọ́wọ́. Tẹ́ ń ṣe gbogbo bá ṣe ẹja nìyẹn ló clean nìyẹn. Ẹ rí báyẹn sí. Òun ni ilẹ̀ nìyí o. Ẹ wo bẹ̀rẹ̀ bó ṣe rí. Òun ló lọ yìí o. Chicken nìyí o. Chicken nìyí o. Ẹ rí. Àwọn market náà tún nìyẹn o. Àwọn tó wà níta market yìí. Hello, sister. The $4 I owe you, thank you.
Thank you.
Thank you. Ẹ̀rí, mo rajà níbẹ̀ láìpẹ́ yìí, change yẹn kò wá sí change. Mo ní màá padà wá mú wá fún ọ. Tí bá ń jáde lọ, mo ti fún ní $4 owó ẹ̀ báyìí. Ẹ̀rí báyìí. Ẹ wò, another park náà tún nìyí. General park again. Tí ọmọ yín ti lè ṣeré. Gbogbo nǹkan tẹ́ ń rí wọ́n ṣe construction ni. Òun ni wọ́n ń lò. Tí wọ́n bá ti parí ẹ̀ báyìí, gbogbo àwọn parun yẹn ní rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rí, wọ́n create ibi igbó ni, park nìyẹn. Ẹ kàn jẹ́ ń gbárín ibẹ̀ níwọ̀nba díẹ̀. Nínú park náà láti wọ̀ báyìí.
Ẹ rí, òun nìyẹn. Òun ni ẹ wo, ìyá ló ń ṣeré ńbẹ̀ yẹn, ọmọ kékeré nìyẹn ló ń ṣeré yẹn. Ẹ rí, o lè jókòó, ṣe fàájì ẹ wà ní gbogbo ọ̀hún yẹn. Ẹ wo òkè náà tó ń ṣe bíi pé ó wà ní pa, bíi pé wọ́n wà ní yàrá wọn yẹn. Ẹ wo bí wọ́n ṣe ṣe nínú páàkì náà ni. Ẹ lè mú party, ẹ lè ṣe party ńbẹ̀. Ẹ wo bóyá flower náà fẹ́ gbìn síbẹ̀ báyẹn náà ṣà ń ṣe yẹn. Ẹ rí, ìlú tó work nìyí, kò ń ṣe ìlú wèrè location 9 táwọn tí ò lọ́pọlọ ń darí yín. Àwọn àgbààgbà tí wọn ò lọ́pọlọ láti kékeré, bí wọ́n dẹ̀ lọ́pọlọ ní tó jẹ́ pé ọpọlọ orí wọn kọ̀rọ̀ fáírọ́ọ̀sì ti wọnú ẹ̀ nípa ọ̀rọ̀ owó. Wọ́n ti kó gbólé ayé wọn sí orí owó. Ẹ wo àwọn ọmọ kéékèèké, àwọn kéékèèké ló ń ṣe fàájì wọn yẹn, ní kálukú ń ṣe tiẹ̀ bó ṣe wù, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ rí, òun nìyẹn community, òun náà fi síbẹ̀ in case tẹ́nìkan bá ní problem, á lọ complain níbẹ̀ ní àdúgbò. A ti ń wọnú kinní lọ báyìí, inú mall yẹn ló wá já sí train station. Another road tún ní, ẹ ṣáà rí títì nìyẹn, bridge ló lọ yẹn. Ẹ wo ẹgbẹ́ kejì náà, lélẹ̀ náà tún lọ yẹn. Àwọn èèyàn ló ń sọdá, ló ń kọjá nísàlẹ̀ yẹn. Ó yẹ kí n mú bọ́ọ̀sì nítorí mo fi mú bọ́ọ̀sì kẹ̀lẹ́ rí bó ṣe ń lọ. Ẹ rí, inú mall la fẹ́ wọ̀ lọ báyìí. Too much power. Ẹ rí, mall lẹ́wà yìí o. Gbogbo èrò ló ń lọ yẹn, nínú wọn ń dùn. Wọ́n ń rajà, wọ́n ń ṣe window shopping everywhere ló full. Ẹ wò, inú mall nìyí o. Ṣé ẹ rí àwọn mall tẹ́ ń wò yìí? Àwọn náà ń pè ní local mall. Gbogbo nǹkan tẹ́ máa rí níbí, àwọn local product tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ṣe fúnra wọn lẹ máa rí nínú ibí yìí. Ẹ rí, gbogbo designer tẹ́ bá rí níbí, local made lẹ máa rí. Gbogbo àwọn aṣọ yìí gangan, àwọn náà ṣe fúnra wọn. Gbogbo anything tẹ́ bá rí níbí, àwọn local made ni tí wọ́n ní brand. Nǹkan tí mo mean nìyẹn pé local made. No brand, kò sí orúkọ. Ẹ rí, kálukú náà kàn forúkọ ṣọ́ọ̀bù ẹ̀ bó ṣe wù. But àwọn aṣọ yẹn wọn lórúkọ, wọ́n dẹ̀ wà quality. Tẹ́ bá wọ̀, wọn náà á pẹ́ fún ẹni tí ò lówó ra designer Gucci ní, Versace ní, LV ní, gbogbo ẹ̀ báyẹn. Ẹ rí Louis Vuitton, ẹ rí. Ó ní another bridge tún ní. Ẹ rí báyẹn sìn, ẹ wo mọ́tò ni àwọn lè fẹ́ wọnú páàkì yẹn ni, àwọn lè náà fẹ́ wọ páàkì lẹ́gbẹ̀ẹ́ kejì. Ẹ rí báyẹn sìn, train station lẹ́ ń wò wájú yín yẹn. Ẹ rí, a fẹ́ gbọ́ sí another mall báyìí. Mall, local mall pẹ̀lú international mall. Ìdí tẹ̀mí fún wa pé fún ní international mall ni pé tẹ́ bá ti wá wo bí nsìn, gbogbo shop tẹ́ bá rí bẹ́ẹ̀ designer ni, tó jẹ́ pé ẹ lè rí àwọn orúkọ yẹn lágbàáyé. Ẹ rí, ẹ lè rí wọn. But ibi tá a ti ń bọ̀ yẹn, àwọn orúkọ yẹn ẹ lè rí. Mi ò ní wọnú ẹ̀ rẹpẹtẹ lónìí. Another place, èmi sì ń lọ mú MTR, ìyẹn tí à ń pè ní train. Bridge mi tó tún lọ síbi MTR lélẹ̀. Ẹ rí, wọ́n ti ṣe, ẹ wo design yẹn pé happy new Christmas and New Year in advance. Another road tún nìyí. Àwọn tó ń jáde nínú mall nìyẹn. Ẹ wo mọ́tò nìyẹn, bọ́ọ̀sì wọn nìyẹn. Ẹ rí bó ṣe rí nìyẹn. Yorùbá Nation La Fẹ́ TV ló gbélé wa. Ẹ subscribe sórí YouTube channel wa kẹ́ lè rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá tún mú wá fún yín. Ṣé ẹ̀ ń rí báyẹn sìn? Bá a ṣe fẹ́ kí ìlú rí nìyẹn, ẹ̀yin náà wò ó. Àwọn eléyìí wọn ò lówó tó location 9. Owó tí Lagos ń pa lásán kò tó, owó táwọn ìlú yìí ń pa kò tó nǹkan tí Lagos ń pa.
N ò tiẹ̀ bá tó Lagos. Ẹ rí, òun nìyí. Ẹni tó bá jáde lẹ́mtà tó ń lọ, tó jẹ́ pé o ò lè rìn, tó ń lo ṣíẹ̀, tó bá dẹ̀ jẹ́ lẹ́sẹ̀ náà ni step nìyí. Ẹ rí bó ṣe jẹ́ nìyẹn. Ṣe rí báyìí sìn, a fẹ́ wọnú train báyìí ni. Tá bá ti wọ bí, wàá san owó wọlé, ò lè jáde mọ́. Nǹkan tí wọ́n fẹ́ fi yé yín, ṣe rí. Ẹ rí gbogbo nǹkan ṣe ń tàjẹ́ káàdì ni, o ò lè lu jìbìtì, òun ò gbowó, wàá lọ ra kínní ni. Ẹ wo kámẹ́rà yìí, ó rànjú mọ́ ẹ báyẹn, kò sọ́gbọ́n tó lè dá. Wàá dẹ̀ ra gbélé báyìí, ó ti ṣí nìyẹn. Ẹ rí, kò sọ́nà jìbìtì ń bẹ̀. Wọ́n ti yọ owó wọn kúrò nínú káàdì yẹn báyìí. Train ló dé yìí báyìí nísìnyí, but other train lèmi lọ mú. Ẹ rí, step ló gbé mi lọ. Yorùbá Nation Lafẹ́ TV òun ló mú ilé wá sí gbígbọ́n yín. Ẹ jọ̀ọ́, ẹ bá a subscribe, ẹ ṣé gan. God bless, bye.